Ṣe ta ló wà ní orí fóònù yẹn tó fẹ́ kiri? Ta nọ́mbà ta ló wà nínú ẹ̀ tó fẹ́ kí n pọ̀? Ta lẹ́ni náà?
Ẹ bá ṣe sùúrù, àwọn bíbí kan máa rán yín lọ sọ́run àpàpàǹdodo ni o.
Ṣóbìnrin kan wà tó fẹ́ gba title òpó ni? Just do it. Do it kó kúrò ń bẹ̀. Ṣe é kojú ẹ̀já.
Mo ní ọkọ tó fàìn báyẹn, tó lówó lọ́wọ́, tó ní gbogbo nǹkan, mi ò wá ní máa ṣọ́ káàkiri. Ṣé mo yí obìnrin tó máa lé káàkiri tó máa fẹ́ fẹ́ ni?
Do you love your wife?
Tó bá fẹ́ Tádé, ṣé ìyàwó ẹ̀ lè máa bẹ̀rẹ̀ sọ̀rọ̀ bẹ́yẹn?
Àǹtí mi, ọjọ́ tí mo bá ká Tádé, ẹ̀yin kan máa lóko èèyàn lọ́rùn. No, ṣé mọ́sàbí yóò tó ẹ jẹ? Ẹ gbà mí, ẹ wo bó ṣe ń wò tẹ̀gbẹ́ tìkà.
Alágbàkó níyàwó ẹ o.
Ṣé o mọ nǹkan tó ṣe? Ṣé o ya wèrè ṣá? Ò ń bọ̀ níbi iṣẹ́ ọkọ mi, ó lé gbogbo Ọ̀yọ́ tó tó ẹ̀, mo rò pé ó fẹ́ ṣì èrè ṣá. Ṣé o fẹ́ fọyọ̀ gbọ́kọ́ lọ́wọ́ mi ni?
Orúkọ wọn ṣe máa rú ẹ lójú, ṣé o mọ̀ pé ibi tí company wọn wà, òun níbi tí mo fi save nọ́mbà wọn ni.
Má jà pé bọ́mì jàre.
Bó ṣe ṣe bí wèrè, kò jẹ́ kẹ́ni kankan ti respect ẹ mọ́. Tó bá ti ń bọ̀, wọ́n á ti máa rí dìgbòlugi yẹn ló ń bọ̀ yẹn.
Kò ní jà fún ọ. Ẹ wo tí ń bá kú láàárọ̀ kó tó di 12, Tádé ń bọ̀ wá bá mi.
Kí ló fọ láì dí àyè kó máa wá?
Má lu pọ́npọ́n lórí rẹ̀.
Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ rán mi lọ sọ́run ni? Wo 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 ọkọ wa, ṣó wá rí elé ìgbín tèmi ti tẹnu mọ́gi, ó dẹ̀ ti gùn.
Ṣó wá rí ìgbín òfò ẹ tó ti ẹnu mọ́ igi onígi, Ọlọ́wọ́ bá gbọ́, ó máa rẹ́ bọ́.